Inú wa dùn wípé ó lọ́jọ́ òní.
Inú wa dùn wípé òní ṣojú wa o. Congratulations ọ̀rẹ́ mọ́ ọ̀rẹ́ wa.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri ayé.
Ó dé padà. Ó ti tó.
Yorùbá káàkiri gbogbo ayé. Mo dúpẹ́ lọ́wọ́ ọba, mo dúpẹ́ lọ́wọ́ ìjòyè, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin. Torí pé bí ọba sẹ́yìn ta lèmi. Ẹ̀yin lẹ dúró tì mí. Ẹ jẹ́ kí n mọ̀ pé mo lé ọ̀pọ̀lọpọ̀ lè mọ̀ sọ pé ẹ ó ti dé nìyẹn. Àwọn Yorùbá tẹ́gun wọ́n sá ẹ̀ sá. Èmi mọ̀ pé ẹ̀ sá.
Àdúró gbogbo.
Múra. Ṣùgbọ́n tí èèyàn bá ń jagun, tí wà lójú ogun.
Ẹ má yìnbọn mọ́. Báńgà báńgà báńgà.
Tí èèyàn bá wà ní ojú ogun, ẹnikẹ́ni ẹ mọ̀ yìnbọn báńgà mọ́.
Ẹ a máa sọ fún wọn.
Ẹ máa gbọ́, tí ẹ bá wà ní ojú ogun, tí ìjọba yẹn bá ṣẹlẹ̀, àwọn ọmọ ogun gbọ́dọ̀ fara balẹ̀.
Ìyẹn gbọ́dọ̀.
Wọ́n dẹ̀ mọ̀ pé wà ń fara balẹ̀. Ọlọ́run ní dẹ́ni kọ̀ọ̀kan yín láàmú. Ọlọ́run ní dẹ́ni kọ̀ọ̀kan yín láàmú. Gbogbo àwọn ọba wa ńlẹ̀ Yorùbá, Ọlọ́run ní dá wọn láàmú.
Ẹ má pariwo.
Àsìkò ọpẹ́ la wà.
Ẹ wọnú sábìláàkì lọ inú ìvẹ́ǹtì.
Àwọn dúpẹ́.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀ sí, mo ń bọ̀.
Mo gbẹ̀ ìyá mi. Ìyẹn tọ́pẹ́. Torí pé ogun tí ó kọjá lọ, ọjọ́ ẹ̀mí wa lọ, Ọlọ́run ló yọ wá. Ọlọ́run ló yọ gbogbo wa, tọ́lá àjọ ń jà ní. Pàápàá jùlọ èmi, Ọlọ́run ló yọ mí. Ebi ilé ọ̀hún la wà ilé ni. Òní ní 24, àbí? Ọjọ́ Sátidé, 2024.
Ọkọ oríire, ọkọ oríire, ọkọ oríire.
Ọlọ́run ni ó kó mi yọ. Torí pé èrò ọ̀tá ni pé kí n kú ní July 4. Kódà àwọn ọmọ Yorùbá ń bẹ nú ẹ̀ pé kí n kú. Ọlọ́run fi ra ẹ̀ hàn wípé ẹ̀yin ènìyàn lẹ́yìn, èmi lọ́lọ́run. Gbogbo ogun tó kẹ́ gbé tu ọmọ yẹn tó bẹ sí lè dẹ́rù bá tó, èmi á kó ẹ̀mí ẹ̀. Kálukú sọ tiẹ̀, ọkẹ́ lápá, ọkẹ́ lẹ́sẹ̀, ọbẹ̀ ń fún àwọn ìsọlọ́run. Gbogbo tó bá wọn kan mọ̀ wí. Ohun táwa ń sọ fún wọn ni pé ìyà ń jẹ Yorùbá.
Hello ma.
Ẹ ṣùgbọ́n gbogbo táwọn ń wí lánàá yẹn, ẹ jẹ́ ká pa ọkọ̀ mọ́jì káwọn Fúlàní pa wá mọ́.
Mọ́mí, mo ń bọ̀, mo wà
Ṣé àwọn bàbá náà ti rí ń sìn ín? Ohun tá à ń wí, wọ́n ti rí. Fúlàní ò lè mọ dẹ́rù bà wá, wọn ò lè mọ tírẹ́tì wa. Ohun tí wọ́n ń dẹ́rù bà, tí ń dẹ́rù bà mí nú ọkàn mi tẹ́lẹ̀, òun ló kú ìyá mi. Mo ti wá sí ìyá mi tán. Mo ti sí ìyá mi tán o. Àwọn kan lè mọ wípé ó ń jánu ni, ó ń fọ́nu ni, ó ń ṣègbè ẹlẹ́nu ni, ẹnu rẹ̀ ń wúgẹ́ẹ̀tì ni, torí pé wọn ò ní làákàyè. Ìlàjì ohun tó ṣẹlẹ̀ sí mi yẹn, tí làtà ẹ̀ bá ṣe wọ́n parẹ́ nu ayé ni. Èyí ò dẹ̀ kí gbẹ̀yìn òdi ìjagun. Gbogbo eléyìí tọ́lọ́run ni. Mo ti sọ fún wọn lánàá ní church níwájú àwọn pásítọ̀ yẹn, nígbà táwọn kan gbà wọn rí náà pé wọ́n wá jólè mi, mo ní wọ́n jó tà kọ́kọ́ náà, ẹjọ́ wọn wá jólè kú, ẹ báwọn náà bàjẹ́ kú, wọ́n lè jó. Wọn ò lè jọ́ Ọlọ́run, wọn ò dẹ̀ lè jó ẹ̀mí mi lọ́dọ̀ Ọlọ́run. Àwọn kan náà lẹ̀mí mi, Ọlọ́run ló ní níjọ́ tí ń kú, Ọlọ́run lọ́mọ. So mo dúpẹ́ lọ gbogbo yín. Mo ti sìn yá mi tán, mo ló ń dẹ́rù bà mí torí mo bá Ọlọ́run dá májẹ̀mú mi pé Ọlọ́run gbà fún mi kí n sìn yá mi, kí gbogbo ọmọ Yorùbá wá dúró tì mí, káyé yẹ yá mi, ayé ti yẹ yá mi ọ̀rẹ́ di ìyá ni yá mi, ẹ gbàgbé ẹ.
Èèyàn ló bímọ tí ò tọ́.
Kí ni Ọlọ́run wá tún rí èrò lẹ́yìn mi nígbà tí ìyá mi tó ń bá kú? Ó sọ fún ẹ̀gbọ́n mi, ó ní ẹ sọ fún Sunday kó gbé mi káàkiri gbogbogbò. Ó ní kọ́dà kó jóun nìkan àtẹ̀yìn ọmọ ẹ̀gbọ́n rẹ̀ àtàbúrò rẹ̀, ẹ tẹ̀lé lẹ́yìn, ẹ bá ń bẹ́ẹ̀. Àwọn oníyà ṣe fẹ́ kú ni. Ó ní mi nkú mò ń kẹ́ ń sọ ni pé Sunday ó dé báyìí àwọn làmì oníṣùgbọ́n ẹ sáfàrà balẹ̀ gbọ́ mi. Àǹtí mi ló tọ́ sọ kẹ́yìn fóun nìyẹn. Mo fi sọ gbọ́dọ̀ ẹ lọ gbèsè mọ́tò àti tó ń fẹ́ pé kán símọ́ mi ń jọ yẹn pé kí lè fẹ́ mọ wéṣẹ̀ lẹ́ mọ́ wé mọ́ ẹ mọ́ dá mọ́ mi láàmú, ẹ jẹ́ Kẹ́mi rẹ̀ lọ sùn, kí bọ̀dọ̀ ara rẹ̀ èmi ti lọ, ẹ jẹ́ kára rẹ̀ lọ sùn kọ́kàn rẹ̀ lè balẹ̀. Wọ́n á ní mọ̀mọ́ mi sọ yìí pé ẹ sọ fún Sunday o, tó ń bá ti kú kó gbé òun káàkiri Ìgbòho. Inú ilé mi bí lẹ́ẹ̀kí n sin sí bọ̀ ń sọ fún rẹ̀ kó tó kú pé ẹni kó gbé òkú òun káàkiri Ìgbòho kó dẹ̀ sùn sínú ilé bàbá rẹ̀. Ọlọ́run dẹ̀ wà ó fi pọ́n mi lé, ó fi gbogbo ọba àtàwọn àgbààgbà Yorùbá pọ́n mi lé. Ọlọ́run níjọ́ bá fẹ́ ní kò ní bàjẹ́ fún Yorùbá. Ó lè mọ ìyá àwọn èèyàn bọ̀ mọ́ mọ̀ yí pé ó yí Ọlọ́run tó ní mi yí pé àwọn bàbá mi kan bẹ tí wọ́n ní Bíjọba bá làwọn ò fún ẹ ní amnesty, àwọn tọrọ amnesty fún ní ọ̀dọ̀ àwọn àgbààgbà Yorùbá. Ìjọba ò fún mi ní amnesty o. Orí igbá mo dúró sí o, mo mọ̀ o. Bí ẹ máa ń tàn mí, mi ní tanra mi. Wọ́n mọ̀ pé ìjọba ò sí pẹ̀lú mi, Ọlọ́run dẹ̀ rí mi kò sí pẹ̀lú mi, wọ́n dẹ̀ ń sọ mi. Ṣùgbọ́n wọn ò lè sọ ọba tí ń sọ Olódùmarè orí ẹ̀mí mi Olódùmarè ló ní. Ohun tí ń dẹ́rù bà mí, òun ló kú ìyá mi. Tí wọ́n bá fẹ́ pa mí sìn, wọ́n free.
Wọ́n tẹ̀lé pa ẹ́.
Irọ́ ni. Kẹ́ farabalẹ̀ jàre.
Ṣùgbọ́n kí n tó kú, wọ́n mọ̀ pọ́lọ̀ lọ dá mi sọ́nà. Wọ́n á sọ gbogbo ọmọ Yorùbá, mo bẹ̀ yín, ẹ mọ̀jà fàjẹgbà, ẹ mọ̀jà dàgbòrò rú. Mo mọ̀ pé nífẹ̀ẹ́ mi gan. Èmi mọ̀ ayé lè mọ̀ pé ń tàn mí, èmi ọ̀tẹ́ ẹ̀ tàn mí. Tẹ́ bá ń tàn mí, wọn àmọ̀ fúnra mi kẹ́ ń tàn mí. Bẹ́ẹ̀ sì ń tàn mí, kò ní túmọ̀. Ohun tí mo ń sọ fún yín yẹn lórí ọ̀rọ̀ Yorùbá sẹ̀ yóò padà yẹ everybody. Torí pé tá a bá tètè gbára wa kó tó late, tí n bá lọ tán ètò mọ́ sọ ọbẹ̀ tàkà jọ dìde. Àsìkò wa lélẹ̀ ká gbára lọ́wọ́ Fúlàní. Gbogbo ibi tí gbogbo ilẹ̀ Yorùbá bá pátápátá, ká fi security mi fúnra wa. A níjà ti dóde ẹnì kankan, a dẹ̀ níjà ti dóde ìjọba. Kí ni mo sọ fún yín? A gbọ́dọ̀ dúró de ìjọba. Tá a bá nìkan ṣe bíbẹ̀ kọ́, Fúlàní ọgbà gbolẹ̀ wa lọ wa. A níjà ti dúró de ìjọba, a dẹ̀ níjà ti dúró de ẹnì kankan. Ká fọwọ́sowọ́pọ̀, ká wọnú orí ilẹ̀ wa, gbogbo ibi tó kọ́ bá ká lè, because tí baba, àwọn baba ní tí oúnjẹ bá ti wọnú ìṣẹ́bùṣe, ìṣẹ́bùṣe. Àwọn baba náà sọ bẹ́ẹ̀, ohun tó jẹ bá ti kó nù sẹ́ o, ìṣẹ́ ti bùṣe. Ókè náà, oúnjẹ wọlá nílẹ̀ Yorùbá ń sìn, sálẹ̀ lóko, sálẹ̀ lódò, àlè lọ. Wọ́n máa ń pa àwọn baba wa lẹ́kìtì, wọ́n láwọn kó sọ́jà wa bẹ́ẹ̀. Àwọn sójà tó yẹ pé ńgbà tí Buhari wà ń bẹ̀ ló ti tó ti fún àwọn Boko Haram ní amnesty 5,000 tó ní kàn wọnú oko yẹn lọ, tí wọ́n ti ń ṣe ohun tó wù wọ́n. Wọ́n á kó wọn sínú sọ́jà, ó lóun fún ọ lọ, wọ́n á kó wọn sínú sọ́jà, kó wọn sínú gbogbo ẹ̀. Àwọn náà ni wọ́n á kó wọn sékìtì. À nídìí wọn. Àwọn ọmọ Yorùbá fúnra wa, táwọn bàbá wa bá ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, àá ti ṣètò yẹ ká ṣe. Fúlàní ó kó lórí ilẹ̀ wa, ara ìdá oko wa. Bàbá ti wá lé wọn kó ní oko wa tán, táwọn ará ìdàkọ ẹ̀ á wá sọ pé next step, kí ló tó kù? Step by step lọ́rọ̀ ilé ayé. Ẹ jẹ́ àfọgbọ́n jagun. Àkọ́kọ́ lé Fúlàní kó ní oko wa, Tinubu wa ó mọ̀, tálàfíà ó sì wà ń bẹ̀. Tálàfíà bá ti wà ń bẹ̀, á tó wá sọ pé ó kìkì lọ́kàn.
Òdodo ọ̀rọ̀.
Òkú ìyá mi ni ó ń dẹ́rù bà mí. Mo ti wá dé padà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Òòṣà ti dé padà bàbá. Ó dé.
Ọ̀kẹ́ lè mọ̀ sọ pé Kó iṣẹ́ fọlọ́sẹ̀lú kò wọ́n ní làákàyè.
Ẹ̀kọ́kọ́ Fúlàní ó ti dé.
Ọ̀dẹ̀ yé wọn. Èèyàn wọn iṣẹ́ fọlọ́sẹ̀lú, olóṣèlú ọmọ wẹ̀mí ẹ̀. Ẹ̀rọ tolóṣèlú bá ń ṣiṣẹ́, bá ń ṣiṣẹ́ fọlọ́sẹ̀lú, àwọn tó ń ṣiṣẹ́ fọlọ́sẹ̀lú kọ́ pààyàn, kò sí tí ó ṣe wọn. Pépà ò ní gbé, pépà tó bá gbé ọ̀daràn. Bọ̀ tí Sunday bá gbá ẹ̀ létí sìn, wọ́n sáré fà á là pé ẹ lọ mú wa. Eléyìí tí wọ́n ń wò mí yìí, wọ́n ń dẹ mí ni pé ẹjọ́ sòkú yẹ tán, káwọn gbèsè tó fẹ́ gbé, màá dẹ̀ gbé gbèsè.
Àwa ìran Yorùbá, ẹ jẹ́ ká jí, ẹ má jẹ́ ká sùn. Ẹ dúró, tá a bá gbára wa, ẹ dúró, ta ló fẹ́ gbà wá lóko ẹrú yìí ná? Ẹ̀yin ẹ̀kan tí ẹ wọnú ilẹ̀ Yorùbá yẹn lọ, ẹ wò lọ, ta ló lè gbà wá nínú gbogbo àwọn tó wà nílẹ̀ Yorùbá tí èmi àti ìwọ tá a bá gbára wa? Ẹ̀yin gan, ẹ wo ilẹ̀ Yorùbá lénìí, ẹ rí pó ti bàjẹ́ tán ni. Látìgbà tí bàbá wa Ìgbòho Òòṣà tó ti dìde, láti bí ọdún 6 sí 5 tó dìde wípé àwọn Fúlàní ń pa ìran Yorùbá, ṣé nǹkan tí bàbá yẹn dìde fún lánàá, ẹ ṣé kò máa ṣẹlẹ̀ lénìí? Ó sì ń ṣẹlẹ̀ lénìí. Àwọn Fúlàní sì ń jí wa gbé, wọ́n sì ń pa wá. Àwọn àgbẹ̀ ò lè lọ sóko mọ́, nítorí wípé tí àwọn àgbẹ̀ bá lọ sóko, wọ́n ń pa wọ́n nípakúpa. Gbogbo àwọn àgbẹ̀ ń sá lóko, wọn lọ sóko mọ́. Kò sí nǹkan ọ̀gbìn nílẹ̀ Yorùbá mọ́. Òun lẹ ṣe rí tó jẹ́ kí oúnjẹ wọn gógó. Àwa tá a nílé ọlọ́ràá tó jẹ́ pé tá a bá ti ju èso báyìí, tá a bá jù sínú ilẹ̀ báyìí, ó máa wù ní. Àwa di ẹni tó ń tọrọ jẹ láwa tó yẹ ká máa fún àwọn èèyàn lóúnjẹ. Àwa di atọrọ jẹ. Àwọn Fúlàní ló wá ń gbé oúnjẹ wá fún àwa ìran Yorùbá, àwọn tó wà láṣálẹ̀ tó yẹ pé nu desert lọ́dọ̀ tiwọn. Ẹ àwọn náà wá ń gbé iṣu wá, náà wá ń gbé tòmátì wá, náà wá ń gbá lùbọ́sà wá ní nǹkan tá a lè gbẹ̀ lórí ilẹ̀ tiwa. Ẹ gbogbo àwọn àgbẹ̀ tiwa tí wọ́n bá dẹ̀ fẹ́ gbin nǹkan, ẹ wọ́n ń pa wọ́n. Àwọn wo ló ń pa wọ́n? Ṣé kìí ṣe àwọn Fúlàní náà ló ń pa wọ́n ni?
Àwọn wo ló ń gbé oúnjẹ wá fún yín? Ṣé kìí ṣàwọn Fúlàní ni? Àwọn wo ló wà nínú igbó? Àwọn wo ló ń jí àwọn èèyàn gbé tí wọ́n ń gbébọn gbé gbogbo ẹ̀ tá a rí lórí Facebook káàkiri, tí wọ́n ń wọṣọ sọ́jà? Àwọn wo ló pa àwọn ọba nípakúpa? Ṣé kìí ṣàwọn Fúlàní ni? Àwọn yìí náà ni wọ́n jẹ́ kẹ́ ẹ lè dáko mọ́. Àwọn àgbẹ̀ tí wọ́n jẹ́ kán lè dáko mọ́, àwọn wá ń gbé oúnjẹ wá fún ẹ̀yin. Ṣé kò yẹ kẹ́yin Yorùbá kẹ́ ẹ ronú ṣá? Ṣé kò yẹ ká ronú, ká ronú wa? Nítorí pé tá a bá ń bá báyìí lọ, èèyàn ti ń mú nílẹ̀ Yorùbá, kò sóúnjẹ mọ́, nítorí pé àwọn àgbẹ̀ ò lè lọ sóko mọ́. Tó bá ń bá báyìí lọ, Ọlọ́run má jẹ́ ká máa jẹran ara wa. Ẹ̀yin orí pé kíní yẹn ní mínì ni. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú. Nísìnyí wọn jẹ́ ká wa lè dáko mọ́, àwọn wá ń kó oúnjẹ wá fún àwa. Kí Elédùmarè má fi oúnjẹ, kó má fi oúnjẹ wa sí ọwọ́ ọ̀tá. Oúnjẹ ìran Yorùbá ti wà lọ́wọ́ ọ̀tá. Òun la ṣe ń sọ wípé nǹkan tó wà lẹ́yìn, Fúlàní ò lè máa pa wá nípakúpa ká dákẹ́. Fúlàní ò lè máa pa àwọn àgbẹ̀ wa nípakúpa ká dákẹ́, nítorí wípé tá a bá dákẹ́, ẹwẹ́nu lẹ̀ ẹwẹ́nu ọkọ́, oúnjẹ tí wọ́n kò sóúnjẹ mọ́, kò sóúnjẹ mọ́, nítorí pé àwọn àgbẹ̀ ò lè gbin, wọn ò lè gbin kankan mọ́, wọ́n ń pa wọ́n nípakúpa. Ṣé ká wá dákẹ́ báyìí ni? Òun la ṣe ń sọ wípé ohun tí bàbá wa olóyè Sunday Igboho tó gbé dání, iṣẹ́ àwọn ará ìlú ni, àwọn mẹ̀kúnnù ló ń jà fún. Àwọn tọ́rọ̀ yẹn ò yé lánàá, ó ti yé wọn lénìí. Kò sí nǹkan kan tó lè ṣe Ìgbòho nílẹ̀ Yorùbá. Tí èèrà bá rin Ìgbòho, ó ti rin gbogbo ọmọ Yorùbá. Àwọn ọmọ ọkọ ni mo ń bá wí o. Tí èèrà bá rin Ìgbòho, ó ti rin gbogbo ọmọ ọkọ ní ilẹ̀ Yorùbá. Nǹkan kò gbọ́dọ̀ ṣe Ìgbòho. Àti wípé ìjọba tó wà ńbẹ̀ lánàá, ìjọba Fúlàní ni. Ìjọba tó wà ńbẹ̀ lónìí, ìjọba ọmọ Yorùbá ni. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu fúnra wọn, ọmọ Yorùbá ni wọ́n. Wọn kì í ṣọmọ àlè, ọmọ Yorùbá ni wọ́n. Wọ́n mọ̀ wípé nǹkan tí Ìgbòho ń jà fún, iṣẹ́ ìlú ni. Nǹkan tí Ìgbòho ń jà fún, ó ń jà fún àwọn mẹ̀kúnnù ni, láti má jẹ́ kí àwọn Fúlàní kan máa pa wá nípakúpa. Ìjọba àná ló má ṣílẹ̀kùn sílẹ̀ fún àwọn Fúlàní kan máa pa ìran Yorùbá. Ó fún wọn ní ọ̀dà, gbogbo wọn ló ń gbébọn dání, àtẹ́lẹ̀ tó ń da màálù. Tẹ́ tán bá pa àwọn àgbẹ̀ wa, tẹ́ bá lọ fẹjọ́ wọn sùn ní police station, wọ́n á ní ọ̀dà wá from above. Wọ́n á fi àwọn Fúlàní tó pa èèyàn, tó pa àwọn àgbẹ̀, tó pa àwọn sísítà wa, tó pa àwọn ìyá wa, wọ́n á fi àwọn Fúlàní yẹn, wọ́n á fi wọ́n sílẹ̀. Ẹ mọye Fúlàní tó ń fi sílẹ̀ ni wọ́n kì í mú wọn. Àwọn ní right láti pa ìran Yorùbá, àwa ò dẹ̀ ní right láti mú ọ̀bẹ láti guide ara wa níjọba àná. Gbogbo èèyàn ti mọ nǹkan tó ṣẹlẹ̀. Even bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àwọn ìjọba tó wà ńbẹ̀ lẹ́nìí, àwọn gan ti mọ òtítọ́. Kò sí nǹkan kan tó lè ṣe bàbá wa Ìgbòho Òòṣà, nítorí pé gbogbo ojú Yorùbá báyìí, àwọn ọmọ ọkọ ó wà lára Ìgbòho Òòṣà. Ìgbòho Òòṣà gangan ní Yorùbá, Yorùbá ẹ gangan ní Ìgbòho Òòṣà báyìí. Ájúṣe fún wa o, á ṣe é ṣe fún wa o. Ẹ̀yin Yorùbá, ẹ jẹ́ jí kẹ́ ẹ má sùn. A ti wà nínú oko ẹrú amúnisìn, a ní ìfọ̀kànbalẹ̀ mọ́ àfi tá a bá ń tanra wa. A lè sùn, a lè tọ̀ mọ́ àfi tá a bá ń tanra wa. Kò sẹ́ni tó máa gbà wá kúrò nínú mess tá a wà yìí. Ìjọba kankan ò ní gbà wá. Ṣé gbọ́ nǹkan tí bàbá wa Ìgbòho Òòṣà sọ? Tó tọ́ ni, ìjọba kankan ò ní gbà wá. Kò sí security. Ṣé security wà ní? Apá àwọn ìjọba gan ò ká. Ó ti di kí orí kí olórí kó di orí kó dorí ẹ̀ mú ni, kọ́lọ́mú kó dọ́mú ìyá ẹ̀gbẹ́ ni. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ò wẹnu lẹ̀ wẹnu ọkọ́ ni tó ti lè máa fi pa àwọn ọba, ọba aládé, ọba tó balẹ̀ wọn, lọ́ba balẹ̀ gbogbo nǹkan ẹ. Àwọn tó bá balẹ̀ ń sìn, ṣẹ́mi wọn safe ni? Ọba tó balẹ̀ gbogbo nǹkan, wọ́n ń pa wọ́n tú ẹ́. Ẹ̀yin tó bá wá balẹ̀, ẹ dàbí esisi lójú wọn ni. Tán bá ti mú olórí ìlú, ẹ̀yin ará ìlú ẹ ti dẹrú. Ó la ṣe sọ fún yín wípé ẹ jẹ́ jí kẹ́ ẹ má sùn. Ìgbòho Òòṣà, owó baba dámì, àwọn irúnmọlẹ̀ wà lẹ́yìn ẹ, àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá wà lẹ́yìn ẹ. A mọ̀ wípé mẹ̀kúnnù ló ń jà fún. Kò sí nǹkan kan tó fẹ́ fi Ìgbòho ṣe. Ẹni tó bá gbé ọwọ́ kọ́wọ́, ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé, á fi nara ẹ̀ ni.